Pẹ̀lú bí ìròyìn bó ṣe gba ìgboro wípé Ẹlẹ́ṣìẹ̀lẹ̀ ti ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tí Oòduà tí ó jẹ́ ọba ìlú náà, ìyún ní ìjọba ìbílẹ̀ Oríire lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Tajudeen Abioye, pẹ̀lú bí àwọn kan ṣe ń gbé ìròyìn kiri pé kábíyèsí ó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ ní ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ ní nǹkan bí 40 ọjọ́ sẹ́yìn lórí bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àti ohun olùkọ́ rẹpẹtẹ gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí o, tán sì ti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan-an ní pàtó. Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́jọ́ 15 ní oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, ó ní àwọn afẹ̀míṣòfò ni wọ́n ya wọ abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti abúlé Yàwótà tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire, èèyàn nítòsí ìlú Ìkòyí Ilé tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ náà sì ti jí àwọn akẹ́kọ̀ọ́ 39, 39 pupils, tí púpọ̀ nínú wọn jẹ́ ọmọ kéékèèké náà ti jí wọn kó wọgbó lọ. Yàtọ̀ sí eléyìí, níṣe ni àwọn afẹ̀míṣòfò náà tó jí olùkọ́ méje papọ̀ mọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí ní oṣù tó kọjá yìí náà. Lẹ́yìn eléyìí ni wọ́n ti dúńbú ọ̀kan lára àwọn olùkọ́ náà, Alàgbà Michael Oyedokun, sínú igbó, tí wọ́n sì tún ya fídíò bó ṣe ń dúnbú ẹ̀ tán yà sí orí ẹ̀rọ ayélujára. Láti ọjọ́ 15 oṣù karùn-ún tí ó kọjá tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ títí di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, wọn ò tí ì rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó wà lákàtà wọn náà gbà. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí ó ti kó ìbànújẹ́ ńlá bá àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ àwọn tó wà nínú igbó yìí. Bẹ́ẹ̀ ni òmìnú kọ ọ̀pọ̀ àwọn ọmọ ilẹ̀ Yorùbá náà lórí nǹkan tí ó ṣẹlẹ̀ sí àwọn ọmọ àti akẹ́kọ̀ọ́ olùkọ́ náà nínú igbó kìjikìji tí wọ́n kó wọn pamọ́ sí láti ọjọ́ tó ti lé ní 40 ọjọ́ báyìí. Ṣùgbọ́n níṣe ni ìròyìn mà tún jáde lọ́sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí tó ṣe àwọn èèyàn léèmọ̀ táwọn èèyàn ń kọ hàhà nígbà tí wọ́n ní kábíyèsí Ẹlẹ́ṣìẹ̀lẹ̀ ti ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀, ìyẹn ọba ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, Ọba Tajudeen Abioye, wọn lọ́wọ́ kábíyèsí ò mọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Wọ́n sì ń gbé ìròyìn kiri pé àwọn ọlọ́pàá ti ránṣẹ́ pé kábíyèsí láti wá wí tẹnu ẹ̀, wọ́n sì fẹ́ ṣèwádìí ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí tó ń jà rìnrìn ìní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ iná máa fi àtẹ̀jáde síta èyí tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Níbẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé baba ńlá ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, àwọn ò ránṣẹ́ pé Ọba Tajudeen Abioye, àwọn ò sì ṣèwádìí kábíyèsí rárá, kò sì sí ìgbà kankan táwọn sọ pé kábíyèsí mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Tó sì kìlọ̀ fún gbogbo àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri pé kí wọ́n ṣọ́ra, kí wọ́n má ṣe dá wàhálà sílẹ̀, kí wọ́n má ṣe ṣì àwọn èèyàn lọ́nà, nítorí pé irú ìròyìn bẹ́ẹ̀ ó lè ṣàkóbá fún iṣẹ́ àti ìwádìí táwọn ń ṣe láti gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó wà nínú igbó, láti gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò.